Ah, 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 èèwọ̀, àgbọ́dọ̀, abomination. Ah, Governor Adeleke ti bínú gbá Ọọ̀ni of Ifẹ̀ létí o. Governor Adémọ́lá Adeleke, wọ́n ti bínú gbá Ọọ̀ni Ifẹ̀ létí o. Àṣé màrìwò la rí, egúngún ń bọ̀. Ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, ta ló wá fẹ́ gbèjà kábíyèsí báyìí? Ta ló wá fẹ́ gbèjà kábíyèsí báyìí? Ọọ̀ni of Ifẹ̀ ti bínú lọ gbá Governor Adeleke, Governor Ọ̀ṣun State, wọ́n ti bínú gbá Ọọ̀ni of Ifẹ̀ létí báyìí o. Àṣé díẹ̀ tiẹ̀ sí la rí tẹ́lẹ̀ tá à ń rò pa abomination. Ta ló fẹ́ parí ìjà yìí báyìí? Ta ló fẹ́ parí ìjà tó wà nílẹ̀ yìí? Ta ló fẹ́ parí ìjà yìí torí Ọlọ́run? Ṣebí gbogbo àwọn nǹkan tá à ń sọ lélẹ́yìí, kí gómìnà máa gbá odindi ọba aládé létí. Mo sì máa fi fídíò yẹn hàn yín o. Ah, kábíyèsí Elédùmarè, gómìnà ọmọ Yorùbá gbá odindi Ọọ̀ni Ifẹ̀ létí ìlú. Ah, ẹ̀yin ọba wa, kílẹ̀ ṣe fún wa báyìí torí Ọlọ́run? Ẹ wo bá àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ṣe ń dọ̀tí yín. Ẹ wo bí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ wo bó ṣe ń yẹ̀yẹ́ yín. Governor yẹn ò tún wá ṣe ní kọ̀rọ̀, níta gbangba. Ah, kí ló ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá báyìí torí Ọlọ́run? Àbí ṣafẹ́ sọ pé torí àwọn bàbá yìí dalẹ̀ lójú wọn ṣe ń gbowó rádaràdà yìí? Láyé àti nígbà tí ilẹ̀ Yorùbá sì ń jẹ́lẹ̀ Yorùbá, nígbà táwọn ọba kọ̀ọ̀kan yìí tí máa dalẹ̀, brother mi, correct ni mo fẹ́ sọ fún ẹ lẹ́nìí. Be you governor, be you president, tó bá débi tí ọba wà, kò kí ń ṣe ọba number one àgbélẹ̀ Yorùbá o. Kódà kó jọba àdúgbò lásán, tí gómìnà bá débi tó wà, ó gbọ́dọ̀ dọ̀bálẹ̀. Ah, Ṣàngó apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Odindi Ọọ̀ni, ah, Ọọ̀ni Ifẹ̀, ọ̀rìnkílẹ̀ mìtìtì, Ọọ̀ni tó jẹ́ pé tó bá bínú tán, tó bá nọwọ́ báyìí, àrá máa bẹ̀rẹ̀ sí ní sán ni. Tó bá nọwọ́ sí, ìjì á sì bẹ̀rẹ̀ sí ní máa jà. Ah, kí lẹ̀yin ara bí kí lẹ sọ lé ayé dì torí Ọlọ́run? Governor ń gbá ọba létí. Ah, kábíyèsí Elédùmarè, ọba tó jẹ́ pé ń ṣe ló ń gbàdọ̀bálẹ̀ ọba. Àbí kakúkú sọ pé orí ọmọ Adéyẹmọ ló ń kakúkú sọ pé orí Adéyẹmọ, orí ọmọ Adéyẹmọ ló ń fìyà jẹ gbogbo yín. Torí gbogbo yín náà, gbogbo, kò ṣe gbogbo yín o, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ dalẹ̀ ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ dìde pẹ́sẹ̀ àwọn fẹ́ dá ọba padà sípò ọba, káṣẹ padà sẹ́nu ọba. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbalẹ̀ Yorùbá, kẹ́ẹ̀yin bàbá wa kẹ́ lè wà nípò tẹ wà tẹ́lẹ̀. Ẹ má kánjú, màá fi fídíò yẹn wọ̀nyí. Kò ń ṣe Ọọ̀ni Ifẹ̀ ní Governor Adeleke gbá létí o, gbogbo ọmọ Yorùbá ló gbá létí. Ẹ má wàá jẹ́ kó dùn àwa ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó dùn wá. Tábádìkà wo lọ wò bọ̀ gan, ó jẹ́ kínú àwa ọmọ Yorùbá máa dùn ní páwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n ti bẹ̀, wọ́n ti bọ́ sójú iṣẹ́. À, odindi Ọọ̀ni, Ọọ̀ni of Ifẹ̀, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ah, ọba tó ń gba ìdọ̀bálẹ̀ ọba. Àwa ọmọ Yorùbá tí a ò bá mọ ìtàn Ọọ̀ni, Ẹ jẹ́ ká lọ sí orí Google, ẹ jẹ́ ká lọ ka history and how powerful Ọọ̀ni of Ife throne is. Ah, ìbà rẹ, Ọba Adésọjí. Táwọn eléyìí bá nọwọ́ ọ̀tún, ìjà; tó bá nọwọ́ òsì, ìjì á sì bẹ̀rẹ̀ sí ní máa jà; tó bá nọwọ́ ọ̀tún, àrá sì bẹ̀rẹ̀ sí ní máa sán; tó bá ń wù ẹ́ láwòjù, nǹkan ó ṣe ẹ́. Ibo ni gbogbo yẹn wà lẹ̀ Yorùbá? It is high time tẹ́yìn bàbá wa tẹ́ máa come back to your position. Ọmọ Adéyẹmọ bá yín sọ, kò sí nǹkan kan táwọn fẹ́ gbà nínú nǹkan táwọn ń ṣe. Ẹ̀yin bàbá wa pàápàá ló ń jà fún. This is an abomination. Abomination rèé o. Ah, odindi ọba jẹ̀gbá tí lọ́wọ́ governor, ó mà ṣe o. Ṣé bó dẹ̀ ṣe máa lọ nìyẹn? Governor Adeleke, èmi ò bá yín jà o. Èmi ò dẹ̀ sọ pé nǹkan tẹ́ ṣe yẹn ò dáa, torí pé èmi mọ̀ nínú àwọn tó nígbàgbọ́ nínú alálẹ̀ ilẹ̀ Yorùbá lèmi wà. Mo dẹ̀ mọ̀ pé yín fún ara yín, àwọn alálẹ̀ ló lóyìn. Governor Adeleke, mo mọ̀ pé nǹkan tẹ́ ṣe yẹn, ẹ̀yin kọ́ lẹ ṣe. Àwọn alálẹ̀ àkà àwọn lọ́jẹ́jú Ọ̀ọ̀ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ kó bá wa dá sí nílẹ̀ Yorùbá. A ò gbọ́ kankan nípa ẹ̀. Tó bá lọ sí party báyìí nìkan náà la máa ń rí wọn. Honestly speaking, ọba tó jẹ́ pé àwọn ọba aládé pẹ̀ládé orí wọn, wọ́n máa ń dọ̀bálẹ̀ síwájú ẹ̀. Ipò ọba kò kí ń ṣe ipò ọdún 4, bẹ́ẹ̀ sì ni kò ń ṣe ipò ọdún 8, ipò títí láéláé ni. Governor kan á wá dé, á wá tó fẹ́ lu ọdún 4, òpin ẹ̀ ọdún 8, á wá máa dà yín rìbòrìbò. Kò dẹ̀ ń ṣe pé wọ́n fi tipátipá dà yín rìbòrìbò, ẹ̀yin fún ara yín lẹ̀ ń dára yín rìbòrìbò. This is an insult to the entire Yoruba race. Ẹ jẹ́ n play fídíò yẹn fún yín, kó má dàbí pé máa bí irọ́ pọ̀ kíníkan kìnìkan igbá kan. I'm gonna play it right away. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Tí wọ́n bá sọ, tí mi bá rí, màá jiyàn. Ah, ó ṣe kí n má play sound torí copyright. Ah, ẹ̀rí Ọọ̀ni of Ifẹ̀ nọwọ́ sí, wọ́n nọwọ́ sí. Ọọ̀ni of Ifẹ̀ nọwọ́ sí Governor Adeleke. Ẹ̀rù wọ́n sún ọ̀bẹ pé kóra ẹ síwájú. Kábíyèsí ọ̀nà, ẹ̀rù ẹ̀rù ẹ̀rù. Ọọ̀ni of Ifẹ̀ tó jẹ́ kó jókòó kí governor wá síwájú wọn, kó wá dọ̀bálẹ̀, àwọn fún ara wọn wọ́n wá tẹ̀, wọ́n wá nawọ́ sí governor. Governor yẹn náà wá ṣe bẹ́ẹ̀ kò fẹ́ gba ọwọ́ wọn, ó kọ̀ ṣe báyìí, ó kí ẹlòmíì, ó tún kí ẹlòmíì, ó tún yí padà, ó tún tún ọwọ́ yẹn nà sí, ó tún snob wọn, ó tún fi wọ́n kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Kábíyèsí wá ṣe báyìí, kábíyèsí wá ń tún lẹ̀kẹ̀ ṣe. Wọ́n ṣe bí ìgbà tó bá ń tún lẹ̀kẹ̀ ṣe, ìyẹn tún yí padà, wọ́n tún fẹ́ bọ́ lọ́wọ́, kìyẹn tún snob wọn ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lójú gbogbo ayé níta gbangba wálíà. Ah, ẹ̀sìn kan náà jù báyìí lọ o, kọlọmájà ṣẹ̀sìn o. Kẹjẹ tó play ṣẹ́rí ìyẹn lọ fi wọ́n kí ẹlòmíì. Ṣẹ̀ríṣẹ́ ṣẹ̀ríṣẹ́. Ah, kábíyèsí Lédùmarè. Ah, kí ni ká ti perú eléyìí torí Ọlọ́run?
Kí ni ká pe irú eléyìí? Kí ni ká pe irú eléyìí? Nígbà tẹni tó kí ọmọ Yorùbá wa tó jẹ́ gómìnà kó tó lè ṣe irú eléyìí fún ọba, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ tó bá jẹ́ gómìnà Haúsá ni? Kìyẹn fẹ́ lè fìgbà tí gbé wọn kúrò wájú wọn. Nǹkan tá à ń sọ fẹ́yìn bàbá wa leléyìí, nǹkan tá à ń sọ fún ẹ̀yin bàbá wa leléyìí, ẹ ti àwa ọmọ yín lẹ́yìn káàṣẹ lè padà sẹ́nu yín. Torí tá bá ń sọ páṣẹ sì wà lẹ́nu ọba nílẹ̀ Yorùbá lè ní, à ń tọ́ra wa ní o. Ara ẹ̀dẹ̀ láti ń rí yìí. Àwọn Fúlàní wọ́n ń jí wa gbé lọ́tún, wọ́n ń jí wa gbé lósì. Kèmí ò tí bá bí tọ́ ní ọ̀fífẹ́ tí address issue yẹn rí, mi tí bá pàdé rí. Kẹ̀yìn lọ́ṣọ́ yìí fún.
Ẹnu ọba Yorùbá ò bá ti jọ, ẹni Yorùbá ò lè jọ. Ẹ má fọ́ ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀ ní abájọ wa. Ẹ̀tàn náà fi kàṣe ṣe lọ́wọ́ wa. Òye wa, ìṣe náà pé wọ́n sọ àtòrí tó bá dìgbà tán fẹ́ mú wa, lọ́ sì gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá ẹ ti sùn, àní ẹ̀yin sùn, ó yẹ ẹ jí máa sùn. Wọ́n má padà mú wa ní rókò ẹ̀ṣọ́. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta mọ́ra o. Ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Yorùbá ṣe bí ìjọ lárọ́ bá níta ní ló ti ìjọba.
Ṣé ẹ gbọ́? Ìjọ must be ó máa like àwọn ọba, ó máa like àwọn ọba ààyè o, fi wọ́n sílẹ̀. Ìgbòho ti sọ fún wọn, wọn kò gbọ́, wọ́n dẹ̀ tí rí ìkankan. Bàbá mi Adébáyọ̀ Táíwò, ẹ jọ̀ọ́ bá wa share program, kẹ́ share kó lọ bá. Ojú mi ò gbà ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ojú mi ò gbà á. Governor gbá odidi ọba létí, ìgbà tí ní ẹ mọ̀ kò sí tó bá sọ pé gbáyàn létí, kò ń ṣọwọ́ nìkan ló fi ń gbé fọ́tí fẹ́yàn. Àìmọye àwọn ọ̀fọ́tí tó yẹ pé ẹ tẹkọ̀ máa gbọ́ gbòòlà tí ẹ̀ ní rọ́wọ́ tó gbá yín. Ìgbà tí nìyẹn, big big slap. Kò sí ẹ̀sìn tó tó yìí ní gbogbo ayé. Governor Adeleke, governor Ọ̀ṣun, Ọ̀ọ̀ni of Ifẹ̀, àwọn ló head gbogbo ọba gbogbo ilẹ̀ Yorùbá láti Ọ̀ṣun dé gbogbo state gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀ọ̀ni of Ifẹ̀ ló head wọn. Wọ́n tún wá jọ jọmọ ìlú kan náà, wọ́n tún wá jọ wà níbì kan náà. Wọ́n wá fi wọ́n ṣerú ẹlẹ́yà irú ẹ̀sìn bẹ́yẹn. Èmi gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ọdún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkọ ọmọ Yorùbá mi náà, ojú yóò lè gbà á, ṣùgbọ́n ojú èmi ò kí ń gbarú àwọn nǹkan báyìí. Mi ì lè parọ́ fún yín, ojú mi ò lè gbà á. Àtàárọ̀ tí mo ti rí fídíò yẹn báyìí, nǹkan yẹn kàn ń gbé mi nínú pé ṣó dìgbà tí ìjọba Nàìjíríà tó bá ń sọ pé káwọn bá kúnlẹ̀ kọ́ káwọ́ sókè kọ́ díjú wọn, ṣé gbà yẹn ni wọ́n tó máa mọ̀ pé wọ́n ti ń fà parí iṣu wọn àwọn ìlú yìí? Ó máa dé stage kan tó jẹ́ pé ọba ló máa bá governor gbé báàgì ẹ lọ kọ́lẹ̀. Tí a ò bá tètè ṣe the needful, ó máa dé stage tó máa jẹ́ pé àwọn ọba ló máa tó ṣíà ní party, ọba ló máa nu table ní party. Ẹ máa rí ṣèbóhùn la ti ń bá bọ̀ yìí. Àwọn tí wọn kì í ṣe ọba tó wà lẹ́gbẹ̀ẹ́ Ọọ̀ni of Ifẹ̀, ẹ wo bí Governor Adeleke ṣe ń pọ́n wọn lé tó káwọn kún èèyàn. Ọọ̀ni náwó báyìí, Governor Adeleke ṣe bẹ́ẹ̀ nípò fẹ́ gbáwọ́ wọn, ó kọ̀ check wọn ní ó kí ẹlòmí ọmọ oró, ó kí ẹlòmí tàn. Ọọ̀ni tún padà tí yú sí báyìí, Ọọ̀ni tún náwó sí, ó tún check Ọọ̀ni. Àgbà tí pọ̀, ó tún kí ẹlòmíì, Ọọ̀ni tún yí again, ó tún fẹ́ ṣe. Ó ti rí fídíò yẹn? Ah, kábíyèsí, ẹ̀sìn pọ̀, ẹ̀sìn pọ̀. Àwọn Sultan of Sokoto Tí àwọn àtọ̀níjọ jẹ́ kálíbà, wọ́n máa fọ̀ ní rẹ́rìn ni. Mo fi Ọlọ́run búra fún yín, wọ́n á máa fọ̀ ní ṣẹlẹ́yà ni pé ìsí ìsí ìsí. Ó mà ṣe o. Ẹ jẹ́ pé orin kan fún yín, Ọọ̀ni of Ifẹ̀. Kèmí ò ní bú yín. Kẹ́ mọ̀ pé tó bá jẹ́ pé tẹ́lẹ̀ ni màá ti tẹ̀ sí yín lójú yàmàyàmá, bọ̀ èmi ò ní tẹ̀ sí yín lójú. Wọ́n ti ní a má bú àwọn àgbàlagbà mọ́. Ló fà tí mo kọ̀ rán ṣanálìsì díẹ̀díẹ̀ fún yín, kí Ọlọ́run jẹ́ kẹ́ gbọ́.
Ẹ̀yin sàn, ó yẹ ẹjí máa. Ọba Yorùbá ò bá ti jọ, ẹ̀yin Yorùbá ò lè jọ. Ẹ má fún ọ̀tá lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ. Ẹ̀tàn náà fi gbà ṣẹṣẹ lọ́wọ́ wa. Òye wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà tó fẹ́ mú wa. Lọ́ sì gbà ṣẹṣẹ lọ́wọ́ wa. Yorùbá ẹ ti sùn, àní ẹyẹ sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rọ́pò ìṣó. Torí
ogun bọ̀ o, ẹ tètè ká múra o. Ogun bọ̀ o,
ẹ jẹ́ ká múra o. Ṣebí ìjọ lárọ́ bá nígbà ní ló di ìjọba.
Ẹ̀yin ọba wa, náà ni bàbá wa.
Ṣe bẹ́yìn Ẹ má lajú kájèjì kó gba ilẹ̀ wa. Bí ìjọ lárọ́ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin bàbá wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yìí sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn.
Bàbá mi Adébáyọ̀ Táíwò ní kí má blame gbogbo wọn, olóṣèlú ló fi wọ́n, gbogbo wọn olóṣèlú ló fi wọ́n síbẹ̀, ló jẹ́ kí wọ́n ò máa ṣe báyẹn fún wọn. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin afọbajẹ́lẹ̀ Yorùbá, mò ń padà bọ̀ wá bẹ́yìn. Ó mà ṣe o.
Ìjọ lárọ́ bá nígbà yìí ló di ìjọba.
Ẹ̀yin ọba wa,
Ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yìí sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa. Lójú yín, ẹ jẹ́ kó bá padà sáyé ọba. Káṣe kán lè padà Olóṣèlú gbọ́dọ̀ máa tàṣẹ ọba.
sẹ́nu ọba.
Ṣe bí ẹ gangan ló pè ní ìjọba. Tipẹ́ tí Yorùbá ti bẹ̀rù ṣe, ó yẹ kúrò lóko eré. Lọ́wọ́ yìí, ẹ dúró dédé. Kíkẹ́ láti má padà dé onílé. Yorùbá ẹ ti sùn, àdìgbò yìí sùn. Ó yẹ tí máa sùn, wọ́n má padà mú wa ní òkun èṣù. Torí
ogun ń bọ̀ o, ẹ tètè ká mọ́ra o. Ogun ń bọ̀ o,
ẹ jẹ́ ká múra o. Ká múra Yorùbá. Ìjà yìí kì í ṣẹjà Sunday
Igboho Òòṣà nìkan. Ṣèbẹ́ gbọ́ nǹkan tí Àgàgà sọ. Àgàgà ní ìjà yìí kò kì í ṣe ìjà Sunday Igboho Òòṣà nìkan.
Ogun bọ̀, ogun bọ̀, ẹ jẹ́ ká múra o. Ká múra Yorùbá. Ìjà yìí kì í ṣẹjà Sunday
Igboho Òòṣà nìkan.
Ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde. Ẹ̀yin alágbára. Àsìkò ti tó, wọn kì í sọ fáfọ́jú kójò rọ̀.
Ohun lọ́ba mọ̀.
Ẹja wọn lápò tí ò yọ. Ẹja gbòmí lábàáná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kó ju àlàtọ̀ dúdú. Kò sẹ́ni bọ̀dì tó lè nínú. Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú.
Ẹ̀rù yín tó bá ọ.
Ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá.
Ẹ̀rù yín tó bá ọ.
Nínú òkun lẹ̀ gbógun tì.
Ẹ̀rù yín tó bá ọ.
Lótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín.
Ẹ̀rù yín tó bá ọ.
Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá
Awólọ́wọ̀. Ẹ̀rù yín tó bá ọ.
Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Igi Àgbọn.
Ẹ̀rù yín tó bá ọ.
Ìjọ wo wá ní Yorùbá máa gbọ́n?
Ẹ̀rù yín tó bá ọ.
Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n.
Ẹ̀rù yín tó bá ọ. Ah! Ọba Yorùbá, ẹ kẹ̀yìn bàbá wa nílẹ̀ Yorùbá. Gbogbo orin tí mo play yìí, kò ṣèmi mo kọ́, Àgágá ló kọ́. Ó ní àwọn ọba wa nílẹ̀ Yorùbá wọ́n gbọ́n, àtẹnujẹ ló ń ṣe wọ́n. Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni àbírọ́? Ó mà ṣe o. Ìyà ń bẹ fọ́mọ tí ó gbọ́. Ohun tí Ṣèyí Mákindé tó fẹ́ ṣe ní ipò Aláàfin Ọ̀yọ́ nìyẹn. Ó mà ṣe o. Nǹkan tí Ṣèyí Mákindé ṣe fẹ́ yan Èèyàn sípò Aláàfin Ọ̀yọ́ nìyẹn. Òkè mi ò bá àwọn ọmọ Ọ̀yọ́ lè gbarú ẹ̀ láyè. Táwọn ọmọ Ọ̀yọ́ bá lè gbarú ẹ̀ láyè, á jẹ́ pé àwọn ọmọ Ọ̀yọ́ yẹn ti gbàbọ̀dè nìyẹn. Torí àwọn ọmọ Ọ̀yọ́ ò kì í gọra wọn o, wàláì.